Wòlíì Nasir Olúwàgbẹ̀mídìde ti ṣàlàyé rẹpẹtẹ nínú fọ́nrán yìí ó nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé nílùú Ìbàdàn níbi stampede tí ogunlọ́gọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù níbi ayẹyẹ Children Fun Fair tí Queen Naomi àti Oríyọmí Hamzat organize. Nínú fọ́nrán yìí, ẹ máa gbọ́ bí Wòlíì Nasir Olúwàgbẹ̀mídìde ṣe sọ wípé Olúwa ti fi ìṣẹ̀lẹ̀ yìí hàn àwọn ṣáájú kó tó di wípé ó wáyé. Eléyìí tó sì ṣe wípé àwọn gbìyànjú níbi ó kù ọjọ́ 3 kíṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, táwọn gbìyànjú káwọn bá Oríyọmí Hamzat sọ̀rọ̀, káwọn fi lè jẹ́ kó tètè mọ̀ wípé àwọn kan wà tí wọ́n ti ń lépa ẹ̀, wọ́n ń lépa ìṣerere rẹ̀, wọ́n sì ń gbìyànjú láti dáràn bọ́ lọ́rùn. Wòlíì Nasir Olúwàgbẹ̀mídìde tí wọ́n ṣàlàyé síwájú wípé bí àkóbá òun lọ̀rọ̀ yìí jẹ́ fún Queen Naomi, yún Olórí Naomi Ògúnwùsì tó kanlẹ̀ organize Children Fun Fair ọ̀hún. Wọ́n ní nítorí àwọn tó ṣe àkóbá yìí, wọ́n ní Oríyọmí Hamzat gangan òun ní target wọn. Kí nìdí? Kí ló dé? Kí ló fà á toríyọmí Hamzat fi jẹ́ target àwọn oníṣẹ́ láabi yìí? Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀ o. Wòlíì Nasiru ní ọ̀rọ̀ yìí ò ìṣẹ̀lẹ̀ yìí kò ṣẹ̀ lẹ́yìn case Adégòkè tí Oríyọmí Hamzat tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní case Adégòkè tó kú sílé ìtura Hilton Hotel nílé Ifẹ̀, wọ́n lòun gan-an ló ṣe àkóbá fún Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ yìí lágbára, ó lẹ́tìkẹ́ ẹ̀yin èèyàn, ó gbẹnu tán. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká àjìjọ gbálàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu Wòlíì Nasir Olúwàgbẹ̀mídìde. Kẹ́ẹ̀dẹ̀ máa bá mi fèrò tiyín náà nípa ìsí comment. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us.
Sunday 34, 30th of November stroke 30 on the 1 of January, December.
I said this particular
Mo ní mo rí òkú ọmọdé wà níwájú.
I saw the death of your children.
Mo wá ń wádìí. Wọ́n á ní àti gbàdúrà sí.
That I was not searching for it and saying we are praying about
Number two, mo rí ìgbé ńlá kan ta lórílẹ̀-èdè.
I said that there is a great
Ta ló wà mí lọ́jọ́ náà? Mo ní kí ọdún yìí tó parí.
That before the end of this year, And I was scared.
Ó lè bà mí lẹ́rù.
Let's pray.
Ní oṣù kẹwàá,
In the 10th month,
mo rí àwọn àsọtẹ́lẹ̀ kan.
I see some prophecies.
Mo ní mo rí ọkùnrin Oríyọmí Hamzat.
I saw Oriyomi Hamzat.
Pé àwọn ayé lọ ṣe ìdájọ́ ẹ̀.
That the world God of the world, They went to go and make meeting to judge him.
Wọ́n lọ sí àjọ burúkú lórí. Mo ní ẹ sọ fún o.
That tell him Problem is before him.
Wàhálà bẹ wájú rẹ̀. Ó tó ṣẹlẹ̀ nígbàdàn.
What happened at Ibadan?
Kì í ṣe Naomi náà target o.
Naomi is not the attack.
Oríyọmí Hamzat ni.
It is Oriyomi.
Ìjọba méjì ló dẹ̀ bá fà á.
And the two government, the government that fight with him.
Wọ́n lọ fi ẹjọ́ rẹ̀ sùn ayé lórí ọ̀rọ̀ Timothy Adégòkè kí ó lè wà silent.
They are going to evil because of Timothy Adegoke. So that he can be silent.
Èmi mi ò mọ̀ rí o.
I don't know him.
Èkejì, àwọn orogún station rédíò station fẹ́ mẹ́sàn pé wọ́n parẹ́ ní.
Some religion want to stop it from operating.
Mo gbìyànjú nígbà wà bí mo gbìyànjú gbogbo ká lè rí bá sọ̀rọ̀.
I tried all my best
Kí má jẹ́ sórí media gbogbo ìgbìyànjú mi bọ́ sí pàbó.
Every of my best
Ní ọ̀sẹ̀ tí a kú sẹ́yìn, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn kú ọ̀túnla, mo lọ ìlú Ìbàdàn.
last week, when it's like 2 days I went to Ibadan.
Mo wà ní ọ̀dọ̀ alágbára kan bẹ́ẹ̀.
I was with some of the powerful person, One of the
Ìkan nínú àwọn àgbà Ìbàdàn. A pè é pè é pè é pè é.
We called him.
Kò gbé fóònù.
He did not pick up.
Bàbá yẹn tó text sí
And the man texted him.
kò reply.
He did not reply.
Mo ní ẹ fi lẹ̀.
I said, "Leave him."
Ó gba ó kọ ọjọ́ 3 kó ṣẹlẹ̀.
It's 3 days before this happening.
Later ni bàbá yẹn wá pé bàbá wa Kọ́lá Olótù.
Then our
Tí bàbá Kọ́lá Olótù wá gbé fóònù, mo wá kí mo ní màá wá bá sọ̀rọ̀ later.
Then our father called Kola Olutu and I said, "I will come and meet him later."
Ó láti ọ̀sẹ̀ tó kọjá ló ń sọ̀fọ̀.
And from
Kí ni ìtumọ̀ ọ̀fọ̀ yẹn ni pé àwọn ọmọ tí ó jáde láyé yẹn,
that those child that left the world,
ọmọ Ọlọ́run ni gbogbo wọn.
They are all children of God.
Ọmọ Kìrìsìtẹ́nì wà ń bẹ.
We have Christians, we have pastors, we have the Muslim sides there.
Ọmọ pásítọ̀ bẹ́ẹ̀ ọmọ àfà bẹ́ẹ̀ Ọjọ́ kan ládẹ̀ bí wọ́n bá ṣe.
And they were giving birth to the pastor.
Àwọn kan dìde, wọ́n sọ̀rọ̀ sí wọn.
Some people rise, They were talking
Ọba àlà.
They are talking to Naomi.
Torí wọn ni mo ṣe sọ nípa èèyàn nǹkan márùn-ún tá a gbẹ́dọ̀ fi yọ èèyàn.
That is why I tell us what the five
Àwọn tó wá yọ Naomi àti Oríyọmí Hamzat.
Those that are mocking them,
Ó yẹ kí wọ́n lè rántí pé èyí tó ṣẹlẹ̀ ní ìjọ Kátólíìkì l'Àbújá ńkọ́?
They should remember what that happened at Catholic at Abuja.
Èyí tó ṣẹlẹ̀ ní Òkìrìkà ní Anambra ńkọ́?
What that happened at Anambra.
Gbogbo àwọn tó yọ̀ wọ́n.
Those that are mocking them,
Mo fi orí àwọn abiyamọ tó wà bí.
Thank you because of the mother.
Olúwa yóò dáríjì wọ́n.
God will forgive you.
Ẹ ṣàmì o.
Amen.
Torí kí ni?
Why?
Mo tún wá ránṣẹ́
I sent message
sí ìjọba orílẹ̀-èdè.
to the government of the world.
Ọ̀tọ́ lẹ́kìn ránṣẹ́ sí wọn ní pé ní ọdún kejì mo ti sọ gbogbo tí ó ṣẹlẹ̀.
And if I sent message to them in the second year, I have said what
Ó ní mo rí pé wọ́n kó tẹlifíṣàn lọ sílùú Àbújá.
They took
Wọ́n fi kí ìlú wọn.
And it was
Wọ́n lè pé kí ni ìtumọ̀ tẹlifíṣàn tí wọ́n kó yìí?
Why are they
Olúwa sọ pé kì í ṣe tẹlifíṣàn.
Some television?
Pé ìjọba tó wà níta yìí.
This government
Wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn tó bá sọ̀rọ̀ sí wọn lórí media.
will arrest
Alọ́rẹ́ ti gbà náà pé wọ́n ó ṣeé ṣe kémi náà pẹ̀lú o.
It is possible I'm part of them.
Ṣùgbọ́n mo máa ń gbé tán bá kó mi.
If I have been arrested,
Ọlọ́run á gbé àwọn kan dìde tí ó gbà mí kalẹ̀.
The Lord raise some.
How to know a wicked leader,
Bẹ́ẹ̀ ṣe lè mọ adarí ìjọba tó burú,
a wicked government, a wicked generation.
Ìran tó burú.
When you want everybody to say you are right.
Tí bá wá gbogbo yẹn sọ pé òun
Tí o bá either you are right or not against you. Tí o bá jẹ́ ọkọ olórí ọmọ bàbá òbí ọmọ 10, ó wá wá ní gbogbo èèyàn sàtọ̀ pé o right. That is not ordinary government, that is autocratic government.
Tí ìjọba bá fẹ́ kí èèyàn kó sọ pé
Ṣé mo ti wà ṣé òyìnbó yẹn wà ókè?
Ó túmọ̀ sí pé ìjọba ṣe ohun tí mo fẹ́ ló fẹ́. That's
You can either you are right or not. O ò lè force ìgbà nínú ìdílé, o ò lè force gbogbo ayé pé wọ́n gbẹ́dọ̀ máa sọ pé o right. And this government, ìjọba wọn tó lọ yìí, ó máa lè ju tàbátà o.
this government, It will be tougher than Abacha.
Ọdún tó ń bọ̀, torí mo sì ń bọ̀ lórí media láti sọ àsọtẹ́lẹ̀ ní 29/30 lọ́dún yìí.
Next year, to say the prophecy at 29/30 This next year,
Ọdún tó ń bọ̀, wàá kó àwọn èèyàn, ó máa tó nípa kíkó àwọn èèyàn sínú túbú, kí ẹ̀bàrà àwọn èèyàn láti lè pa gbogbo ohun ẹni tó bá fẹ́ attack ìjọba rẹ̀.
To shut to attack
Ṣùgbọ́n Nàìjíríà ò rí bẹ́ẹ̀ báwọn ṣe rí yẹn.
But Nigeria is not like that.
Ìjọba yóò ní pè àdéhùn fún àwọn gángan tó bá gbé ìgbésẹ̀.
At the end, they will not like even like the government.
Ẹlọ́gbọ́lẹ̀.
Go and write it down.
Ọlọ́pàá tó máa lò, ìgbẹ̀yìn ẹ̀ kò ní pè fún ní Nàìjíríà.
The police that they use, their end will not be good.
Olóṣèlú tó bá lò, sọ́jà tó bá lò, ìgbẹ̀yìn ò ní pè fún.
And any government officer that we use for this, their end will not be good.
Ẹ lọ kọ́ sílẹ̀.
Go and write it down.
Wọ́n tí mo sọ nìyẹn.
Ọ̀rọ̀ ìlágbára ọgbẹ̀nu tán, ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu wòlíì Nasiru Olúwagbèmídìde. Ojú wo lẹ́yìn náà tún fi wò ó? Ìyàwó ló kọ sí yín? Ẹ má bá mi ju opinion yín sí comment. Fáfàní ẹ̀yin tí bá fẹ́ ṣèpolówó ọjà yín tàbí kàn sí wa lórí ìkànnì Crossblog, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà lórí Facebook page wa. Ẹ jẹ́ ká jọ gbọ́ polówó ọjà ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70.
25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.